Àyànfẹ́, ọmọ ológo, nítorí tí ìwọ jẹ́ ọmọ ológo, dandan ni o kó rí ògo lò. Lọ́dún yìí, wàá rí ògo lò. Lábẹ́ bó ti wù kó rí, ògo ní tiẹ̀. Ògo rẹ tó fara pamọ́ lórúkọ Jésù, Olúwa mú jáde. Níwọ̀n tí kò sí ẹnikẹ́ni tó ní agbára àti dí ọjọ́ lọ́wọ́, kọjọ́ má yọ tiẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ ológo, ògo rẹ ó farahàn, ògo rẹ ó yọ. Lọ́dún yìí, wàá rí ògo lò. Bó ti wù kí ó rí, wàá rí ògo lò. Ọ̀tá rẹ fẹ́, ọ̀tá rẹ kọ̀, wàá rí ògo lò. Láàárín ẹgbẹ́, wàá rí ògo lò. Ògo rẹ ò sì ní wọmi. Ògo ayé rẹ ò ní wọmi. Ògo ẹbí rẹ kò ní wọmi. Ògo iṣẹ́ rẹ kò ní wọmi. Lórúkọ Jésù Kristi, wàá rí ògo lò. Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, ìwọ lògo kàn. Lórúkọ Jésù Kristi, lọ rí ògo lò. Ẹbí bó ti wù kí ó rí, lórúkọ Jésù, lọ rí ògo lò. Mo sọ jáde pé lórúkọ Jésù Kristi, lọ rí ògo lò. Ògo ayérayé kó jẹ́ tirẹ̀. Ògo yẹn kó jẹ́ tirẹ̀ nínú ọdún yìí lórúkọ Jésù. Ògo ní forúkọ Olúwa. Bẹ́ẹ̀ ni kó sì rí. Máa yọ̀ ní ògo Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀. Ó ṣe lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ kí mo tún wí lẹ́ẹ̀kan sí pé lórúkọ Jésù Kristi, gbogbo ẹnikẹ́ni tó jókòó ní kọ̀kọ̀ ní bàbá tó sọ pé ò ní rí ògo lò, irú ẹni bẹ́ẹ̀, ògo ti ayé ti ẹ̀gán, mo gbàdúrà kó papọ̀ mọ́ tiẹ̀, kó o sì rí ògo yẹn lò. Ló fi hàn kó rí lákòókò yìí níbi iṣẹ́ rẹ, ògo rẹ farahàn. Lórí iṣẹ́ rẹ, ògo yẹn farahàn. Lórí òwò rẹ, ògo yẹn farahàn. Lórí gbogbo tó bá dáwọ́lé, ògo yẹn farahàn. Lórúkọ Jésù, wàá rí ògo lò. Ẹnikẹ́ni ò ní ti lọ́wọ́. Bẹ́ẹ̀ ni kó sì rí. Lọ rí ògo lò, ọmọ ológo. Àyànfẹ́, ọmọ ológo ni ọ́. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.